Ẹ kú dédé àsìkò yìí sà.
Àwa nìyẹn o.
Ẹ dákun, ẹ bá ń dákọ yín fún gbogbo ilé.
Orúkọ mi ni Alhaji Abdulkabir Àkànjí Ayọ̀adé.
Ẹ jẹ́ former chairman Ògbómọ̀ṣọ́.
Former chairman Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́ North. Mo mọ̀ pé ètò tún jù yín lọ, Ọlọ́run tún ṣe láìpẹ́ yìí lágbára Ọlọ́run. Nítorí Ọlọ́run àti irú àwa yìí tá a gbádùn yín gbà tẹ́ ṣe tẹ́ lọ, kò ní bàjẹ́ fún ẹ. Dákun, irú èèyàn wo ni bàbá Èjìdé jẹ́?
Alhaji Èjìdé, ẹni rere ni wọ́n, aláàánú èèyàn ni wọ́n. Wọ́n dẹ̀ jẹ́ ẹni tó yẹ pé ó gbẹ́kẹ̀lé Ọlọ́run, tó dẹ̀ ń ṣe tọ́lọ́run dáadáa. Kò séèyàn kan tó bá bá ìrànlọ́wọ́ dọ́dọ̀ wọn tí wọ́n kì í ṣe fún. A rí i pé wáàsí tá à ń gbọ́ tí wọ́n ń ṣe, ọ̀rọ̀ wọn náà wọ́n ti ń sọ látàárọ̀ everybody ń sọ. Èèyàn rere ni wọ́n, wọ́n ń ṣe dáadáa fún nílé fàlejò. Wàláì, wàláì, èèyàn dáadáa ni wọ́n.
Ẹ bá wa ṣe àdúrà fún wọn ọjọ́ òbí wọn tá à ń ṣe lónìí.
Ọjọ́ bí wọn tá à ń ṣe lénìí, a bẹ̀ Ọlọ́run fún wọn. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọn gùn.
Àmín.
Ọlọ́run jẹ́ kí á rí wọn pẹ́.
Àmín.
Ọlọ́run ọba tó ní àlàáfíà lọ́dọ̀ kó bá wa fún wọn lálàáfíà tó péye, kó wá fún wọn ní ẹ̀mí gígùn. Kọ́lọ́run wọlá dáadáa tí wọ́n ń ṣe fún àìmọye ènìyàn. Ká kìí ṣe l'Ógbómọ̀ṣọ́ nìkan. Kọ́lọ́run wọlá àwọn dáadáa tí wọ́n ń ṣe yẹn, kọ́lọ́run bá wa fi fún wọn lálàáfíà àtẹ̀mí gígùn. Kó jẹ́ ká rí wọn pẹ́. Wọlá la hawla wala quwwata illa billah.
Ẹ ṣé gan sà.